It's a beautiful morning, a brand new day to worship God with Soji Adeleke.
Suranu mikutiba jinimiko bia pipipiri kuati. Hamrekoza Olùsọjí yìnyín o ṣìnìmìnàjì. Ẹ ó yọ̀ ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ni títóbi rẹ̀ ó kò lákàwé o kábíyèsí o bàbá. Ẹ ó yọ̀ ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ni títóbi rẹ̀ ó kò ní pẹ̀kun o kábíyèsí o bàbá. Ẹ ó yọ̀ ayọ̀ sí Ọlọ́run ni torí Olúwa tí ó tóbi ni títóbi rẹ̀ ó kò lákàwé o kábíyèsí o bàbá. Títóbi rẹ̀ ó kò ní ìpẹ̀kun o kábíyèsí o bàbá. Títóbi rẹ̀ ó kò lákàwé o kábíyèsí o. Títóbi rẹ̀ ó kò lákàwé o kábíyèsí o. Ọba tó rọba lóyè, ọba tó fọba jẹ, ńlá nínú ọ̀la ńlá o, bàbá mi ò yéyéyé. Títóbi rẹ̀ o, títóbi rẹ̀ o, títóbi rẹ̀ o, bàbá mi nínú ọ̀la ńlá. Kábíyèsí o, kábíyèsí o, bàbá. Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí o. Olùsọjí èmi jẹ́ owó rẹ̀ ń yìn o. Kábíyèsí o, bàbá. Títóbi rẹ̀, títóbi rẹ̀ o, kábíyèsí o, bàbá. Hey, títóbi rẹ̀ o kò lákàwé. Kábíyèsí o bàbá. Ọlọ́run tó jìn, Ọlọ́run tó fẹ̀, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ bàbá mi o. Kábíyèsí o bàbá. Ìṣẹ̀lẹ̀ sọ. Ebri kuku pali la kuta pali kele ruwe petalia. Asunu makuta pala kede breke do baja bala kata batili abia abia abia. Iti ti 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 eti ti kete pia. Ima mia mia kwa patia pia kwa patia. Ebre koko bilia ta palamanata.